Kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè mọ̀júbà rẹ̀ òwe? Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ọ̀run ohun ayé kún fún ògo rẹ̀. Ẹgbẹgbẹ̀rún àwọn ìràwọ̀ kéde ògo rẹ̀. Kí ni ó wá ṣe mí tí n ò ní lè mọ̀júbà rẹ̀ òwe? Ọlá lẹ̀wọ̀ lásọ, ògo lásọ ìlékè, èjì lẹ́kùn lẹ́sìn, àwa mọ́rìndì Elédùmarè. Ọlá lẹ̀wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìyìn lẹ́kùn lẹ́sìn, àwa mọ́rìndì Elédùmarè. Ọlá lẹ̀wọ̀ lásọ, ògo lásọ ìlékè, ìyìn lẹ́kùn lẹ́sìn, àwa mọ́rìndì Elédùmarè. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Jésù mi o, ó ṣé o. Ó mà ṣeun mi, ó mà ṣeun mi, ó mà ṣeun mi. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Èmi bá lẹ́gbẹ̀rún ahọ́n fún yín Olùgbàlà. Ògo Ọlọ́run ọba mi, ìṣẹ́gun oore rẹ̀. Ẹ ju ohun táyé ń pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ, Jèhófà, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ, àtóbi jù, ẹ ju ohun táyé ń pè yín lọ. Ẹ ju ohun táyé ń pè yín lọ, bàbá àgbà o, ẹ ju ohun táyé ń pè yín lọ.
Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ ju ohun táyé pè yín lọ. Ẹ̀yin lànà o, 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 o. Ẹ̀yin lónìí o. Ẹ̀yin lọ́la o. Ẹ̀yin lọ́jọ́ gbogbo. Ẹ̀yin lànà o, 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 ẹ̀yin lónìí o. Ẹ̀yin lọ́la o. Ẹ̀yin ni lọ́jọ́ gbogbo. Ẹ̀yin lànà o, ẹ̀yin lónìí o. Ẹ̀yin lọ́la o. Ẹ̀yin ni lọ́jọ́ gbogbo. Mímọ́, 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 mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́ lolúwa. Mímọ́, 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 mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́ lolúwa. Mímọ́, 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 mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́ lolúwa. Mímọ́, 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 mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́ lolúwa. Mímọ́, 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 mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́ lọ́lọ́run wa. Mímọ́, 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 mímọ́ o. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́ lọ́lọ́run wa. Ayérayé Bàbá mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́ lolúwa. Mímọ́, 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 mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́ lolúwa. Ẹ ṣé Ọlọ́run mi o, bẹ́nìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi.
Ẹ ṣé
Ọlọ́run mi o, bẹ́nìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi. Ẹ ṣé atóbi jùlọ, bẹ́nìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi sí rere o. Ẹ ṣé, ẹ ṣé Ọlọ́run wa o, bẹ́nìyàn ti pọ̀ tó nílé ayé, ẹ rántí mi. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run agbára gíga jùlọ. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run alágbára jùlọ. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run Olúwa wa wa. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa ayérayé, bàbá, bàbá o. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run ọba títí láéláéláé. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run àdàgbà mọ́pàárọ̀ òye o. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run ọba tó ti wà káyé ọ̀run ó tó wà. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run ọba tí tún bẹ títí dìsìn yìí o. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run ọba tí yóò tún mọ́ bẹ nígbà táyé ò ní sí mọ́. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run ọba tí pa tí ń jí tẹ́nikẹ́ni ò yẹ rẹ̀ lọ́wọ́ wò ó. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run ọba ayérayé. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Torí náà lẹ̀yin ṣe jẹ́ Ọlọ́run wa alágbára jùlọ, ọba tó ń pa wá mọ́, tó tì wá lẹ́yìn, tí kò lójú tì wá nígbà kankan. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run ayérayé, bàbá àgbàlagbà òye o. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run ọba tó jẹ́ èmi ni má ṣe bẹ̀rù o. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Ọlọ́run ọba títí láéláé. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa, Olúwa wa. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Ẹ lè ṣe, ẹ lè wí, ẹ lè wí, ẹ lè ṣe. Torí náà lẹ ṣe jẹ́ Olúwa. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, èyí fún agbára rẹ, èyí tí ó fún mú mi rin ìrìn àjò ọ̀sẹ̀ tó kọjá láti àlàáfíà, tó sì mú mi jáde nínú ẹni àtàlàáfíà, tó tún mú ọ̀sẹ̀ tuntun mìíràn láti mọ ṣe rere lọ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtàgbára lórí ayé mi, èyí fún àánú àti oore-ọ̀fẹ́ lórí ayé mi, èyí fún jẹ́rìí wà láì rẹ nínú ayé mi. Ìwọ ọba tó pa mí mọ́, ìwọ ọba tó dáàbò bò mí, ìwọ ọba tó mú mi rìnrìn àjò ọ̀sẹ̀ tó kọjá lọ ní ayọ̀ àti àlàáfíà. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, ó sì tún fi mú mi jáde nínú ọ̀sẹ̀, ó tún mú wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn pẹ̀lú agbára rẹ. Nípa oore ọ̀fẹ́ àtàánú àtàtìlẹ́yìn, ó tún mú mi tẹ̀síwájú láti mọ ṣe rere àì nínú ọ̀sẹ̀ tuntun mìíràn yìí, láti mọ bùkún mi nínú ọ̀sẹ̀ tuntun mìíràn, láti mọ ní ànító àníṣẹ́kù àní àkúnwọ́ àti owó rere, láti mọ kóore ayọ̀ àti àlàáfíà. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ ẹ̀mí mímọ́. Atóbi jùlọ, ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìbẹ̀rẹ̀ àti òpin o ṣé. Mo yìn Ọlọ́run ayérayé nítorí pé ìwọ jẹ́ Ọlọ́run síbẹ̀, àníwọ̀ sí ìgbà agbára rẹ tuntun wà síbẹ̀, ìwọ sì mọ jẹ́ Ọlọ́run títí ayé, agbára rẹ tuntun wà títí ayé, nítorí pé ìwọ lọ́lọ́run tẹ́nikẹ́ni ò lè dá dúró dí lọ́wọ́ dí lọ́nà àbí gbógun sí àbí yọ lẹ́nu àbí yẹ̀ lọ́wọ́ wò fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi. Gbogbo orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé, mo yìn ọ́ lógo, mo sọ pé o ṣé fún àwọn rere tó tẹ̀síwájú mọ́ ṣe ní ayé mi, fún àwọn ògo tí wọ́n tẹ̀síwájú mọ́ ṣe ní ayé mi, fún gbogbo ọ̀nà mi tí wọ́n ṣe ló tún mọ́ ṣe ní bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, ògo ní forúkọ rẹ, àwímọ̀yẹ mẹ́ta lọ́kàn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Pétérù kìíní, orí 4, à ń kà ẹsẹ̀ 12 àti ẹsẹ̀ 3, ẹsẹ̀ 13. Pétérù kìíní, orí 4, à ń kà ẹsẹ̀ 12 àti 13. Olùfẹ́, ẹ má ṣe ka ìdánwò náà tí ó ń bẹ láàrin yín,
Olùfẹ́, ẹ má ṣe ka ìdánwò náà tí ó ń bẹ láàrin yín,
èyí tí ó dé sí yín
èyí tí ó dé sí yín, láti dán yín wò,
láti dán yín wò, bí ẹni pé ohun àjèjì ni ó dé bá yín.
Bí ẹni pé ohun àjèjì ló dé bá yín.
Ṣùgbọ́n níwọ̀n bí ẹ̀yin ti jẹ́ alábàápín
Ṣùgbọ́n níwọ̀n tí ẹ̀yin ti jẹ́ alábàápín ìyà Kristi, ẹ máa yọ̀,
ìyà Kristi, ẹ máa yọ̀, kí ẹ̀yin kí ó lè yọ ayọ̀ púpọ̀
kí ẹ̀yin kí ó lè yọ ayọ̀ púpọ̀
nígbà tí a bá fi ògo rẹ̀ hàn.
Nígbà tí a bá fi ògo rẹ̀ hàn.
Ẹsẹ̀ Bíbélì sọ fún wa wípé kí ni àwa tá a jẹ́ olùfẹ́, ìyẹn pé àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, àwa tá a gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa, àwa tá a jẹ́ pé Ọlọ́run ní ìgbẹ́kẹ̀lé àti agbára wa, tá a gbà pé lóòótọ́ àti lódodo lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run náà sì tún ni. Ó ní ká má ṣe ka gbogbo ohun tó ń dé bá wa gẹ́gẹ́ bí ìdánwò àbí ìlàkọjá àbí ìṣòro yẹn kọjá gẹ́gẹ́ bí ohun àjèjì sí wa. Ìtó túmọ̀ sí wípé kí ni ohun gbogbo tó ń dé bá wa kì í ṣe tuntun mọ́, ohun kan tó ti wà láti ilẹ̀ wá wípé kí ni a máa dé bá wa ni àbí a máa là kọjá ni. So orí ọ̀rọ̀ wa fún títí ọ̀sẹ̀ yìí, òun náà ni wípé kí ni, gba ohun gbogbo sí ayọ̀, ohun yòówù tó lè dé bá ọ, kà sí ayọ̀, ka ohun gbogbo tó bá dé bá ọ sí ayọ̀, nítorí pé kí ni Ọlọ́run wà pẹ̀lú rẹ. Ohun gbogbo tó bá dé bá ọ, kà sí ayọ̀, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ. Kò sí ohun náà tó lè dé bá ọ, o gbọ́dọ̀ mọ ka gbogbo ẹ̀ sí ayọ̀, nítorí pé Ọlọ́run wà pẹ̀lú rẹ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ọlọ́run ò fìgbà kankan fi ọ́ sílẹ̀. So má sì rí àwọn nǹkan tó dé bá ọ gẹ́gẹ́ bí àwọn nǹkan tó yẹ kó gba ayọ̀ lọ́wọ́ rẹ. O gbọ́dọ̀ mọ rántí orin tó sọ wípé kí ni, èmi ni mo ní ayọ̀ mi, ayọ̀ tí Jésù fi fún mi o, Sátánì kò lè bá mi dùn rárá, Jésù ló fi fún mi. So nítorí pé Jésù ló ti fi ayọ̀ yìí fún ọ, ọ kò yẹ kí gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ sí ọ àbí ohun tó dé bá ọ gẹ́gẹ́ bí àwọn nǹkan tó jẹ́ bí àwọn nǹkan ìkorò, àwọn nǹkan bí ìbànújẹ́, kò yẹ kó jẹ́ àwọn nǹkan tó yẹ kó mọ̀ bọ̀ nínú jẹ́ lóòótọ́ àti lódodo. O gbọ́dọ̀ mọ̀ pé Kristi náà ti là kọjá. So nígbà tí Kristi là kọjá, a rí i pé ó kún fún ayọ̀, ó ń tẹ̀síwájú nínú gbogbo nínú ayọ̀ pẹ̀lú ìgbàgbọ́, kò káàárẹ̀ ọkàn, bẹ́ẹ̀ ni kò rẹ̀wẹ̀sì nígbà kankan. So èmi àti ẹ náà, gbogbo nǹkan wọ̀nyí kò yẹ kó jẹ́ àjèjì fún wa wípé kí ni a ní àwọn ìlàkọjá kan èyí tí a ń pè ní ìdánwò. Àwọn ìdánwò yìí, ohun tó yẹ kó jẹ wá lógún rẹ̀ ni wípé báwo ni màá ṣe yege, báwo ni màá ṣe ṣàṣeyọrí. Kò sí ọmọléèwé tí ń ṣe ìdánwò tí ó jẹ́ wípé kí ni ẹkún ní ọmọ sùn.
Àdúrà bí òun ó ṣe ṣàṣeyọrí nínú ìdánwò yẹn, tó òun ó ṣe páàsì, tí òun fi kọjá sínú kíláàsì tó tún ju ibi tóun wà lọ ní àdúrà tí yóò mọ̀ gbà. So nínú ẹsẹ̀ tó tẹ̀síwájú, ẹ mọ̀ sọ fún wa wípé kí ni, ṣùgbọ́n nítorí bí ẹ̀yin ti jẹ́, bẹ́ẹ̀ ti jẹ́ alábàápín ìyà Kristi, ẹ máa yọ̀ kí ẹ̀yin kí ó lè yọ̀ ayọ̀ púpọ̀ nígbà tí a bá fi ògo rẹ̀ hàn. So nítorí pé àwa jẹ́ Kìrìsìtẹ́nì, nítorí pé àyàn nígbà tá a jẹ́ Kìrìsìtẹ́nì, a ti jẹ́ ẹni tó ń jẹ́ alábàápín pẹ̀lú gbogbo àwọn nǹkan tí Jésù ti là kọjá, pẹ̀lú gbogbo àwọn ìyà tí Jésù Kristi jẹ. So ìdí tó jẹ́ pé ayọ̀ wa gbọ́dọ̀ kún nígbà gbogbo, nítorí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí kì í ṣe nǹkan àjèjì sí wa. So nínú ayọ̀ wa ló ti yẹ ká ti mọ̀ yọ̀ nígbà gbogbo, á jẹ́ kí ayọ̀ wa kó máa kún lọ́pọ̀lọpọ̀ láti mọ̀ wà níwájú Ọlọ́run, láti mọ̀ tẹ̀síwájú nínú òfin Ọlọ́run. Èyí ni ó mú wa kí ó jẹ́ pé kí ni ayọ̀ wo tún wá pọ̀ sí ju bí ó ṣe pọ̀ lọ ní ìgbà tí a bá fi ògo rẹ̀ hàn. Nígbà tí gbogbo ìkólọ rẹ tí ó bá padà tì ọ́ lọ́wọ́, ó rí wípé ayọ̀ rẹ pọ̀ jaburata ju bí wọ̀gán ṣe fojú sí lọ àti ju bí ayọ̀ rẹ ṣe pọ̀ lọ ní àtìlẹ̀ wá nígbà tó wà nínú ìlàkọjá. Nítorí túmọ̀ sí wípé kí ni ọ̀rọ̀ tó sọ wípé kí ni bí ẹ̀ ti ń pè alẹ́ lẹ́tàn ilẹ̀ fẹ́rẹ̀ mọ́ yẹn, bí òkùnkùn bá tilẹ̀ bójú alẹ́, ilẹ̀ padà bọ̀ wá mọ́. So ọ̀rọ̀ yìí òtítọ́ àti òdodo ni. So àkókò ìdánwò rẹ, rí wípé kí ni ọ̀ ń yọ̀ níwájú Ọlọ́run. Ó rí pé nínú ayọ̀ yìí ló ti gbé rí ìyanu Ọlọ́run. So ìbànújẹ́ yẹn kò lè ràn lọ́wọ́ láti ṣàṣeyọrí ìdánwò rẹ. Bẹ́ẹ̀ náà ni ẹkún rẹ kò lè ràn lọ́wọ́ láti ṣàṣeyọrí ìdánwò rẹ. Ìrònú kò lè ràn lọ́wọ́ láti ṣàṣeyọrí ìdánwò rẹ. Èyí ni ohun tọ́lọ́run fẹ́ pè mí àti ẹ ṣàkíyèsí nínú ìrìn àjò ayé wa wípé kí ni ẹ jẹ́ ká mú ìbànújẹ́ àti ìrònú àti bí ẹ ṣe ń pè ìrẹ̀wẹ̀sì ọkàn kúrò nínú ayé wa. Ẹ má ṣe ká gbà wọ́n láàyè, nítorí pé kí ni Sátánì ni wọ́n farapamọ́ lẹ́yìn àwọn nǹkan wọ̀nyí. Kì í ṣe torí kan méjì, nítorí àti mú ènìyàn ṣubú kò níwájú Ọlọ́run ni. Èyí gbọ́dọ̀ gbà láàyè, ìwọ náà gbọ́dọ̀ gbà láàyè. Ìyẹn gbogbo tí ń ṣe ìrẹ̀wẹ̀sì ọkàn, ìbànújẹ́ àti gbogbo tí ń ṣe ẹkún àti ìkanra, nítorí pé gbogbo nǹkan wọ̀nyí àwọn nǹkan tó jẹ́ ara àwọn ohun èlò ìtí Sátánì máa ń lò nínú pẹ̀lú àrékérekè rẹ̀ láti fi mú ènìyàn padà sẹ́yìn níwájú Ọlọ́run, àbí láti fi mú ènìyàn ṣubú níwájú Ọlọ́run. Jẹ́ ẹni tó yọ̀ nígbà gbogbo nígbà tó wà nínú ìdánwò. Máa rí gbogbo tí ń ṣẹlẹ̀ sọ wípé tuntun kọ́. Ó rí pé àwọn kan máa sọ̀rọ̀ pé kò sí tuntun ní abẹ́ ọ̀run. Òtítọ́ àti òdodo pọ́nbélé ni, kò sí tuntun ní abẹ́ ọ̀run. Àwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó ti ń ṣẹlẹ̀ láti ọjọ́ tí ó ti pẹ́ wá, láti gbáyé láéláé ló ti ń ṣẹlẹ̀. So èyí kò jẹ́ tuntun. Fún ìdí èyí, jẹ́ kí ayọ̀ rẹ kó máa kún. Èyí tó ń là kọjá onírúurú, ṣùgbọ́n yòówù kí o lè máa là kọjá, gbà wípé kí ni eléyìí kì í ṣe wọ ní ẹni àkọ́kọ́, èyí tó sì dájú wípé ìwọ kọ́ ni ẹni kẹyìn. Ó ṣẹlẹ̀ sí wọ, ó ṣẹlẹ̀ sí mi, àwọn lẹ́yìn lẹ́yìn àwọn kan bẹ tí ó ṣe kí ni o tó tún ṣẹlẹ̀ sí, nítorí pé ó ti ṣẹlẹ̀ sí àwọn kan ṣáájú rí. Jésù gangan fúnra rẹ̀ ó ti là kọjá. Èyí ló jẹ́ kó sọ fún wa pé níwọ̀n ìgbà tí àwa ti jẹ́ alábàápín nínú ìyà Kristi Jésù, ìyẹn pé a gbọ́dọ̀ mọ̀ wípé dandan ni gbogbo àwọn ìṣòro tí Jésù là kọjá, gbogbo àwọn ìfisùn tí Jésù là kọjá, gbogbo àwọn ìgàn tá a gan Jésù Kristi, gbogbo ojú tó pọ́n Jésù Kristi, dandan ni yóò ṣe kí ni o, yóò pọ́n àwa náà. Ìdí ló jẹ́ kó sọ fún wa wípé ẹ má ṣe jẹ́ kí ó jẹ́ àjèjì fún wa ní ti gbogbo àwọn ohun tí ń jẹ́ bá wa gẹ́gẹ́ bí ìdánwò. So ayọ̀ wa ní kí ajẹ́kọ̀ọ́mọkún nígbà gbogbo. Ẹgbọ́n tó wí ni ó ní ẹ má yọ̀ nínú ohun gbogbo. So èmi àti ẹ jẹ́ ká jẹ́ aláyọ̀ nínú ohun gbogbo níwájú Ọlọ́run, ẹni tó ń fi ayọ̀ ayérayé fúnni. So nínú ayọ̀ yìí, a rí wípé kí ni a ní àǹfààní àti lè mọ ríran láti mọ mójútó ohun tí ọba kàn láti mójútó. A ríran láti lè mọ ríran rí àwọn ìgbésẹ̀ tó bá yẹ fún láti mọ gbé. A ríran láti lè mọ tẹ̀síwájú nínú ìfẹ́ àti àṣẹ Ọlọ́run. A ní ìran láti lè mọ, a ríran àti ní ìran láti lè mọ kíyèsí òfin àti àṣẹ Ọlọ́run. Ṣùgbọ́n tí ó bá sí ayọ̀ nínú ènìyàn, tí ó bá sí ara ya, téèyàn bá ní ara yàn bá náà kọ́ yá káká, a rí wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn kan tó yẹ kó kíyèsí kò ní àǹfààní àti lè kíyèsí, àwọn kan tó yẹ kó mójútó kò ní lè mójútó, nítorí pé ọkọ rẹ̀ kò sí níbi tí ó yẹ kó wà. So ọ̀nà rẹ̀ yóò ti jìn pátápátá, kòròfo rẹ̀ nìkan ni ọkọ̀ wà nílẹ̀ báyìí, ó sì lè mú kí Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ire, ayọ̀, àlàáfíà, ìgbéga kó mọ fo irú ẹni bẹ́ẹ̀ ru. So kéèyàn má bàa ṣe ṣẹlẹ̀ wípé gbogbo tí ń ṣe ire ayé rẹ yóò fò ọrùn, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ yóò fò ọrùn. Ọ àbí àwọn tí ń jẹ́ àwọn ẹni bí ẹni búburú ni wọ́n tún mọ ní ipá àti agbára lórí ayé rẹ láti mọ kó ọ lẹ́rù àti kó ọ lẹ́rú àbí kó ohun àwọn ìní rẹ àbí gbẹ́sẹ̀ lé àwọn tí ń ṣe ẹ̀tọ́ rẹ àbí láti mọ ìjà olólè. Ìdílé Ọlọ́run ṣe ń kọ́ sí èmi àti ẹ wípé kí ni ẹ má sì jẹ́ kí ohunkóhun tí ó dé bá wa tó àlà kọjá kó jẹ́ àjèjì sí wa. Ìyẹn pé kó má jẹ́ ìyàlẹ́nu fún wa wípé kí ni akínirú nǹkan eléyìí, kí ni tí ń ṣẹlẹ̀ yìí, a ò rí rẹ̀ rí, bàbá ńlá arọ́ ni. Àmọye tí àti rírí tó ti ṣẹlẹ̀ láàmọye gbà. Ìwọ kọ́ lẹni àkọ́kọ́, ìmọ̀ kan náà tó lè mọ lò àkójọ tó lè mọ dojúkọ, ìmọ̀ ohun yòówù kó kí lè mọ yà kí lè mọ dojúkọ mi, kì í ṣe tuntun, kò jẹ́ tuntun, ó ti ń ṣẹlẹ̀ láti ọjọ́ ti pẹ́. Àwọn kan ló ti ṣẹlẹ̀ sí ṣáájú, àwọn àkólópọ̀ kan èmi, àkólópọ̀ kan ìwọ náà tí ó ń ṣe tó ń ṣẹlẹ̀ sí lónìí. A rí i pé síbẹ̀ Ọlọ́run tó kọ́ wa pé ká mọ̀ yọ̀, kó má jẹ́ àjèjì fún wa, àti pé ẹni tí a bá pè ní ti Ọlọ́run, kò sí ohun kan tó gbọ́dọ̀ jẹ́ àjèjì sí nínú nígbà tí ó bá ṣẹlẹ̀. Abájọ tó sọ wípé nínú ohun gbogbo, ní ipòkípò tí ẹ bá bára yín, nínú ìlàkọjá gbogbo tí ẹ bá bára yín, ẹ ṣáà ti mọ̀ yọ̀, kẹ́ sì mọ̀ dúpẹ́ fún òun Ọlọ́run alààyè. Ìyẹn ni pé gbogbo ìgbà a gbọ́dọ̀ mọ̀ yọ̀ ká sì mọ̀ jẹ́ ọlọ́pẹ́ níwájú Ọlọ́run nínú gbogbo yòókù tí ó bá dé bá wa. So nínú rẹ̀ láti gbé di aláyọ̀ kíkún, láti gbé di ẹni ìdáláre nígbà tí a bá fi ògo rẹ̀ hàn. Nígbà tí a bá fi ògo rẹ̀ hàn, ògo wo ní sọ? Ń sọ nípa gbogbo ìmúpadàbọ̀sípò ohun gbogbo tí ó ti bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ń sọ nípa gbogbo, ń sọ nípa ìràpadà èyí tí ó bí kíni a rà wá padà nínú gbogbo tí ń ṣe àwọn ohun tó dá wa dúró, tó dá wa gúnlẹ̀ sójú kan náà. Nígbà tí a sọ nípa a fi ògo rẹ̀ hàn, nígbà tí ń sọ nípa wípé kíni bí padà bọ̀ sípò nínú ibi tí, nínú ipò, ní sípò tí ó ti bọ́ sọnù mọ́yàn lọ́wọ́ àbí gbígbà bó ti ń ṣẹ̀tọ́ ní padà. Nígbà tí máa sọ pé a fi ògo rẹ̀ hàn, ń sọ nípa ìjọba ọ̀run, ìyẹn ìpadàbọ̀ Jésù Kristi láti kó àwa àyànfẹ́ lọ sílé. Nítorí pé kíni ayé yìí ọjà ni fún wa, àjèjì la jẹ́ níbẹ̀, a kàn wà níbẹ̀ fún àwọn àkókò kan, fún ògo àti ìlógo Ọlọ́run ni. Kì í ṣe ìlú wa lélẹ̀, ìlú wa ó ń bẹ ní ọ̀run, ibi tí adé ògo àti ilé tó dára jùlọ, tó jẹ́ kìkì ògo, kìkì ọlá, kìkì wúrà, kìkì fàdákà, ibi tí ó ti gbé sí ẹkún, ìbànújẹ́, ìpayín keke tí ó ti gbé sí níbẹ̀, ibi tí ó ti gbé sí ebi ń pa mí, inú ń ro mí, àyà, bẹ́ẹ̀ sì ń pè, bẹ́ẹ̀ sì ń pè, mo fẹ́ eyín ralẹ̀, ń kọ́lé, ń sanwó ilé, ń sanwó mọ́tò, ń sanwó epo, ń sanwó gbá, sanwó àbẹ̀, mo fẹ́ ra tòmátì, mo fẹ́ ra àlùbọ́sà níbẹ̀, tó jẹ́ pé gbogbo ẹ̀ ó ti wà níbẹ̀, ibẹ̀ ni ibẹ̀ ilé wa. So àwọn àkókò ògo wọ̀nyí ní sọ wípé nígbà tá a bá fi àwọn ògo wọn, nígbà tá a bá fi àwọn ògo rẹ̀ hàn láti pé ká lè wà nínú àwọn agbègbè wọn, nínú àwọn ipò wọ̀nyí, kí ayọ̀ wa kó tó lè pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n ẹni tí ó bá kọ̀ tó ní kò sí tọ́jọ́ ohun lè faradà, tó sọ pé ìbànújẹ́, àìkún, ìnira, ìrẹ̀wẹ̀sì ọkàn náà ni òun ó yàn láàyò. Á rí wípé kíni nígbà tá a bá fi ògo Ọlọ́run hàn, kò ní náfààní àti lè ní ayọ̀ kíkún. Kí nìdí? Nítorí pé kíni kò ní nípìn nínú ìfarahàn ògo Ọlọ́run. Nítorí pé kíni àkókò tí ògo Ọlọ́run bá farahàn, òun fúnra rẹ̀ yóò tún ṣe kíni, yóò tún yí dànù, àbí yóò tún tì dànù, àbí yóò tún lọ, yóò kó sì ṣe kó pé àkókò tí ògo farahàn lọ, ògo yóò tún lọ gbé àwọn ìgbésẹ̀ èyí tí kò yẹ kí ó gbé, tí ó sì sọ dẹni tí yóò sọ oore ọ̀fẹ́ àtàánú àtojú rere Ọlọ́run nù, yóò wá di ẹni tó yẹ pé kíni kò ní náfààní láti lè gbé inú ògo yẹn, kò ní náfààní láti lè jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n kún fún ayọ̀ àti inú dídùn láti lè yin Ọlọ́run lógo, láti lè yọ̀ ní ìjọba ọ̀run, láti lè wà ní paradíṣe pẹ̀lú Ọlọ́run. Gbọ́ ohun tí Ọlọ́run kọ sí wa, sí kíni mọ́ rí gbogbo tó dé bá ọ gẹ́gẹ́ bí ìdánwò láti tinú ògo kan bọ́ sínú ògo kan, inú ìgbéga kan bọ́ sínú ìgbéga kan. So fún ìdí èyí, má ṣe bara jẹ́, ṣùgbọ́n máa yọ̀ ní ipòkípò tí ó bá bára rẹ. Ògo Ọlọ́run yóò sì mọ búyọ nínú ayé rẹ nígbà gbogbo. Agbára àti okun àti iná ẹ̀mí mímọ́ tí èmi àti ẹ tí a nílò láti lè jẹ́ ẹni tí yóò ní ayọ̀ kíkún tó tayọ gbogbo ayọ̀ lọ. Nígbà tí ògo rẹ̀ bá farahàn, Ọlọ́run yóò gbé ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún àánú àti oore ọ̀fẹ́ lórí ayé mi, fún títóbi àti agbára lórí ayé mi, fún àtìlẹ́yìn rẹ ní gbogbo ọ̀nà, fún ọ̀rọ̀ iyebíye tó tún fi bọ́ mi lówùúrọ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún àtìlẹ́yìn rẹ nínú ayé mi, Fún ọ̀rọ̀ iyebíye tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún agbára rẹ nínú ayé mi. Bàbá, o mà ṣe o, ológo jùlọ, o mà ṣe fún gbogbo àṣepé ayọ̀ tí wọ́n tún ṣe ní ayé mi, tí gbogbo agbára ni tó fi jẹ́ Ọlọ́run, ayé gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ Ọlọ́run ni. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn fún iṣẹ́ ìràpadà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí. Ìbà rẹ ni mo ṣe Bàbá o, ìbà rẹ ni mo ṣe Ọmọ, èmi àní ìmọ̀ bẹ̀rù, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn rere, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn bùkún tí wọ́n tún ṣí fún mi nípasẹ̀ àwọn ọ̀rọ̀ rẹ tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù. Mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, fún gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbígbà, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn ayọ̀, ilẹ̀kùn àṣírí ohun rere tí wọ́n tún ṣí fún mi nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n tún fi bọ́ mi ní òwúrọ̀. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ Ẹ̀mí Mímọ́. Àjùlọ Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lèmi yóò mọ yìn ọ́, àní lèmi yóò mọ gbé orúkọ rẹ ga. Títí lèmi yóò mọ fọpẹ́ fún ọ, lèmi yóò mọ fìyìn fún ọ. Títí lèmi yóò mọ júbà rẹ, wọba tó ń jẹ́ èmi ní àní èmi nínú èmi ni. Mímọ́ mímọ́ jùlọ, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, ògo yẹn láti. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ fún gbogbo iṣẹ́ ìràpadà ọ̀tun rere mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi nínú ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ láti mú kí ayé mi kó mọ kún fún ayọ̀ rẹ, kí ògo rẹ kó sì mọ farahàn nínú ayé mi ní gbogbo ọ̀nà. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé fún iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìtúsílẹ̀, iṣẹ́ ìdáǹdè mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí, àìní ìdájí yìí tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ láti mú kí àní iṣẹ́ ìgbàlà rẹ, ayọ̀ rẹ, ìṣẹ́gun gbé rẹ, àníkọ́jẹ́ tí mo pàpàtà láti mú àníkí mo túbọ̀ jẹ́ nígbà ìbùkún fún lọ́pọ̀lọpọ̀ rẹ látọ̀dọ̀ rẹ wá nínú ọ̀pọ̀lọpọ̀. Ògo ni forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn ni forúkọ rẹ atóbi jùlọ. Ayérayé, mo gbórúkọ rẹ ga o, mo yìn ọ́ lógo Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àní fún iṣẹ́ ìgbàlà ọ̀tun àti iṣẹ́ ìgbàlà rere mìíràn tí wọ́n tún ṣe nínú ayé mi ní òwúrọ̀ ní ìdájí ní orúkọ Jésù, mo sọ wípé o ṣé. Èyí tí wọ́n fi sọ mí dà láyọ̀ jùlọ, àní ẹni ìbùkún fún jùlọ, àní olóore jùlọ, àní ẹni tí ọmọ tún ọlábọ́lá nínú ìgbéga gbogbo nínú ìbùkún bọ́ọ̀lù kúrú ṣe bọ́ sí rere, ẹni tí ó mọ orí tí ògo láti wá tí yóò fi mọ bára ọ̀nà ayé rẹ̀. O ṣé Bàbá, o ṣé Ọmọ, o ṣé Ẹ̀mí Mímọ́, o ṣé atóbi jù, olóore ọ̀fẹ́, ẹ̀mí àwọn olè àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Títí lèmi ò mọ yọ̀ àti mọ̀ gbọ́dọ̀ àti mọ̀ fògo forúkọ rẹ̀. O ṣé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run ọ̀fẹ́, ṣàánú fún mi. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ṣàánú fún mi o. Dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ àti ẹ̀ṣẹ̀ mi jì mí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. Dárí gbogbo tí ń ṣe ìrékọjá mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Dárí àṣírí mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú rẹ. Ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún Bàbá. Àánú àti oore ọ̀fẹ́ ni mo béèrè fún Ọmọ ní orúkọ Jésù Kristi. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ. Olúwa, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Gbogbo ọ̀nà yòówù tí mo ti gbà tí mo ti gbogbo, Bàbá, dáríjì mí. Olúwa sọ mi di mímọ́, dáríjì mi. Olúwa sọ mi di mímọ́, dáríjì mi. Olúwa sọ mi di mímọ́. Àyẹ̀dí gbogbo ṣiṣẹ́ orúkọ Jésù àtàṣírí mi náà, Olúwa sọ mi di mímọ́ ti gbogbo agbára rẹ tó fi jọ́ Ọlọ́run rẹ. Ẹ̀yà sọ mi di mímọ́ nínú orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú torí ṣe òfin àtàánú rẹ tó wà tó dúró títí láéláé, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, fi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi? Ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo ẹ̀ rẹ́. Àní kí ni gbogbo tí ń ṣe àwọn ohun tí ò dáa tí ò fògo fún Ọlọ́run, tí inú Ọlọ́run ò dùn, tí ń bẹ nínú ayé mi, àbí tí mò ń wù níwà, àbí tí mò ń gbé, tí mò ń ṣe, Olúwa, àní mo fẹ́ ọmọ kan tipá tìkúùkù, wá fi ẹ̀jẹ̀ Jésù Kristi palẹ̀ wọn kúrò láì mo gbọdọ̀ ní pàtàkì àánú ayé mi. Kí ni gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀tá iṣẹ́ àwọn kàwé ní búburú ní ayé mi? Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa wọn, fi pa, fi sí wọn kúrò, fi mú wọn kúrò láì bọ́ láti gbogbo tí gbogbo ní tipá tìkúùkù bí mo fẹ́ bí mo kọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí ni gbogbo, àní gbogbo ọ̀nà mi nínú àjò gbogbo níbikíbi yóò tó, àníwájú ènìyàn gbogbo, Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, mọ̀ dá mi láre ní láti àkókò lọ. Ó yá, ní gbogbo tí ń jẹ́ ire, ayọ̀, àlàáfíà, àní kó máa jẹ́ ti tèmi, ayọ̀ àti dídùn, ó yá, kí n máa fi ṣe rere, ojú rere àti ìrànlọ́wọ́ àti àánú àti oore-ọ̀fẹ́ àti ènìyàn gbogbo kí n bẹ̀rẹ̀ sí bá pàdé. Àdúrà rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, nítorí ṣeun ìfẹ́ àtàánú rẹ̀ tó wà tó dúró títí láéláé ni, ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì ni, ó yá, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Àní kí ni gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì á fi pa gbogbo rẹ̀. Kí ni gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì á fi pa gbogbo rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù á pa gbogbo rẹ̀. Gbogbo tí ń ṣe àkọsílẹ̀ bí búburú àdára gbogbo tá a kọ nípa mi, ẹ̀jẹ̀ Jésù pa gbogbo rẹ̀. Ayérayé Bàbá, àìní ẹ̀jẹ̀ Jésù tó sọ ní Káfárì fi wẹ̀ mí mọ́, ó yá, fi sọ mi di mímọ́, kó o sì wá ayé kó rí ayé mi. Kí ni gbogbo tí ń ṣe àwọn ohun tí ò fògo fún Ọlọ́run alààyè, àní bo ni mo kù sí níwájú rẹ? Ó yá, ẹ̀jẹ̀ Jésù tó sọ fún, ó yá, fi fún àwọn tuntun kó lu ayé mi, ó yá, ṣàtúnṣe ayé mi, kó wá ṣe mí pípé níwájú rẹ. Kí ni gbogbo tí ń ṣe iṣẹ́ àwọn kàní ọ̀tá àwọn ibi Sátánì àti kékeré ayé mi, ẹ̀jẹ̀ Jésù tó fi pa ní gbogbo wọn kó lu ayé mi láì kó wọn ẹyọ kan. Ó yá, kó wọn kó lu ayé mi tipá tí kò mọ fẹ́ mọ́kọ. Ó yá, dáná sun wọn kó sì run wọn run. Ó yá, sọ mi di mímọ́ pátá pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù àfi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Ọ̀kọ̀ọ̀kan nínú àwọn ṣe dáṣẹ́ gbọ́dọ̀ oṣù gbọ́dọ̀ ní pàtàkì ayé mi mọ́. Àní gbogbo tí òfófó fún ọ̀la ní oṣù gbọ́dọ̀ rẹ̀ ní pàtàkì ayé mi mọ́. Ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ nípa ni mo béèrè fún ọ. Ọlọ́run ayé àfi wẹ̀ mọ́, fi sọ mi di mímọ́. Àní nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Ó yá, àní mọ́ dá mi láre pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì mọ́ dá mi láre. Ẹ̀yà nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, nígun mẹ́rin àìwọ́ ibi kí n ṣe lè dáyé. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ mọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi mọ́ dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì mọ́ fi dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì mọ́ dá mi láre. Àní nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, pẹ̀lú agbára àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, àti pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ ní Káfárì ni, oore ọ̀fẹ́, àánú àti ojú rẹ̀ àti ìyọ́nú rẹ̀ àti tèmi wọ́n kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, àní kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, àní kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí, ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí. Àní nígbà gbogbo lórúkọ Jésù Kristi, àní kí n bẹ̀rẹ̀ sí ní rí bàbá yìí. Ẹ̀jẹ̀ Jésù Kristi àfiwẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù àfiwẹ̀ mọ́ fi sọ mi di mímọ́. Ó yá, kó dá mi láre gbogbo ọ̀nà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kọ́ mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó fi lè máa yọ̀ nínú rẹ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní ipòkípò kí ilé wa. Nítorí pé kí ni? Àní kò sí ohun tuntun lábẹ́ ọ̀run, èyí tí èmi fi ní máa rí àwọn ìlàkọjá mi àbí àwọn ìdojúkọ mi gẹ́gẹ́ bí bí ẹ̀ ti ń pè, gẹ́gẹ́ bí ohun ìbànújẹ́ àbí ohun ogun, bí kò ṣe wípé ohun ìróni ní agbára. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, Ẹlẹ́dàá gbé wọ̀ mí lódìdí. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí àti agbára rẹ̀ pé nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó máa jẹ́ alágbára nínú rẹ̀, èmi ó máa yọ̀ nínú rẹ̀, èmi ó máa dùn nínú rẹ̀, nínú gbogbo ipòkípò yòówù kí n lè bára mi, àní nínú gbogbo ìdojúkọ yòówù kí n lè mọ rí, kí n lè mọ bá pàdé, àní nínú gbogbo ìlàkọjá yòówù kí n lè mọ là kọjá, èyí tí mo fi mọ rí gbogbo wọn gẹ́gẹ́ bí àní ohun ẹ̀rí, àní ohun ìṣelógo, àní nígbà gbogbo lọ́jọ́ gbogbo nínú àjọ ayé mi. Bàbá, kọ́ mi fún ẹ̀mí máa rẹ̀, ó yá, kún mi fún agbára rẹ̀, èyí tí mo fi lè mọ yọ̀ nínú rẹ̀ nígbà gbogbo lọ́jọ́ gbogbo, lábẹ́ bó ti wù kí àwọn ìdojúkọ àti àwọn ìlàkọjá mi kọ́ lágbára kó tóbi tó. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀, èyí tí mo fi mọ rí gbogbo wọn gẹ́gẹ́ bí àwọn ohun ẹ̀rí, àní àwọn ohun róni ní agbára, ìsọnidìnílá nígbà gbogbo nínú rẹ̀, àní láti mọ yọ̀, láti mọ fògo fún ọ̀rọ̀ rẹ̀, láti mọ dunnú níwájú rẹ̀, láti mọ láyọ̀ nínú rẹ̀ nígbà gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára ní ìgbà gbogbo mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi mọ pọ̀ sí ní ọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ láti mọ ṣe rere ní gbogbo ọ̀nà, pàápàá jùlọ nínú ọ̀sẹ̀ yìí, láti lè ní àṣírí ayọ̀, àní ẹ̀ṣẹ̀ rere, láti lè kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító àti ní àníṣẹ́kù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé ẹ kọ́ mi fún dẹ́mi mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Bàbá kọ́ mi fún dẹ́mi mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Èyí tí èmi fi máa pọ̀ ní àṣírí ayọ̀ ohun rere gbogbo ní gbogbo ọjọ́ ayé mi nígbà gbogbo lójú ẹ̀mí àyípẹ̀rẹ̀ láti inú ọ̀sẹ̀ yìí, ìjẹ́ pé ìkórè ayọ̀ ni ó fi máa jẹ́ ìpè nígbà gbogbo lọ́sẹ̀. Bàbá kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé kọ́ mi fún dẹ́mi mímọ́ àti agbára rẹ. Olúwa, àyè dẹ́mi mímọ́ àti agbára tí mo fi máa pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye, ìmísí àti agbára àti àṣẹ rẹ sẹ́, àyè láti mọ ṣe rere, àyè láti mọ tayọ lórí rere, láti mọ gbó rere ṣe, àyè láti mọ kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àyè lórí àjọ ṣe àti lórí àjọ ayé gbogbo. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ bẹ̀rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Láti wọ̀ bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọ̀yà wa wọ́n mú tayọ, wa mú ṣe rere ní gbogbo ìtìgbò agbára tó fi ṣe lọ́rùn, àwọn mú tayọ, wa mú ṣe rere ní gbogbo ìtìgbò gbogbo ọlọ́pàá fi ṣe lọ́rùn. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Láti wọ̀ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún, ayé gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ayé mi ó fi máa fọ̀ nínú ògo nígbà gbogbo, èyí tí ayé mi ó fi máa fọ̀ nínú gbogbo tí ń ṣe àṣírí ayọ̀ nígbà gbogbo, èyí tí mi fi máa tinú ògo kan bọ́ sínú ògo tuntun mìíràn kan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lódìdí. Ayé kọ́ mi fún ẹ̀mí mímọ́, kọ́ mi fún agbára rẹ̀. Àjùlọ kọ́ mi fún ẹ̀mí mímọ́, kọ́ mi fún agbára rẹ̀. Èmi àlẹ́ mọ́ bẹ̀rù, kọ́ mi fún ẹ̀mí mímọ́, kọ́ mi fún agbára rẹ̀. Èyí tó yẹ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tún ní ọ̀tún, ìgbẹ́ ọmọ tinú ògo kan bọ́nú ògo kan, inú ayọ̀ kan bọ́nú ayọ̀ kan, inú gbéga kan bọ́nú gbéga, inú àṣírí kan bọ́ sínú àṣírí, inú ìṣeré kan bọ́ sínú ìṣeré. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún ọ, Ọlọ́run ayẹyẹ gbé wọ̀ mí lódìdí. Àti mọ tinú ògo kan bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú ìṣeré mọ́ ìṣeré kan ní ọ̀tún ní ọ̀tún, tẹ́lẹ̀ tí mo ń fọ nínú ògo, nínú gbéga, nínú orí gbára gbogbo níbi gíga. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ̀. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ èyí bẹ́ẹ̀ sí pé èyí tí mo fi lè jẹ́ iná àti àrá jórun nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, láti mọ jórun, láti mọ jó tútù tí gbogbo tí gbogbo, àní gbogbo tí ń ṣe iṣẹ́ ọ̀tá òkùnkùn àti agbára àtijọba àti ìgbìmọ̀ wọn àti gbogbo àwọn gangan pàápàá, àní aṣọ méjì akémi tó lè jẹ́ àpáta ìdìbò nínú rẹ̀ ju àtiwá lọ. Ìjẹ́ pé gbogbo ẹ tó bá kọlù mi afọ́tútù èké tí má sì kọlù, àní lúlú ni ó jẹ́ lílọ̀ lúlú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ̀yìn tí iná ṣáájú ẹ̀ tí jogbo àtọ̀rọ̀, àní kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run àpáta ayérayé, ọ̀yà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ sẹ́ nínú rẹ̀, ọ̀yà àní tútù àti wáyé kí túbọ̀ jẹ́ iná àti ara jóni run, àní fún gbogbo àwọn àìní àwọn ẹni bẹ́ẹ̀ ni búburú ni, àní láti mọ jó wọn tó tí àti àwọn àti gbogbo agbára àti gbogbo àjọba àti gbogbo okun akọ́rajọpọ̀ àti pẹ́pẹ́ wọn àti ẹ̀sọ́ àwọn, àní láti mọ kọlù wọn, láti mọ lọ̀ wọn lórí pápátá láyé kò síbi kankan. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù àmọ́ fọ́ tútù yòó. Olúwa kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ láti mọ̀ sọ mi di agbára nínú ìjà tí wọ́n lọ, láti mọ̀ sọ mi di iná àrá àti olórí ẹ̀ pápátá ju àti wá lọ, láti mọ̀ sọ mi di àpáta nínú ìjà tí wọ́n lọ. Àní gbogbo tó bá kọ̀ kọ́ mọ̀ fún tuntun tí wọ́n ti kó sì mọ̀ jẹ́ lílọ̀ lórí pápátá, àní ibi kí tó bá, àní gbogbo tí ṣiṣẹ́ àwọn kòkò àwọn kẹ́ni bẹ́ẹ̀ gbogbo ni, àní kọ́ mọ̀ jẹ́ jíjó orun tẹ́rú tẹ́rú láì kò síbi kankan. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ mo bèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódìdí. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. Láti gbọ́, bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè, bàbá gbé wọ̀ mí lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo bèrè, Olúwa gbé wọ̀ mí lódìdí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè jẹ́ ẹ̀rù àti jìnnìjìnnì nínú rẹ̀ pátápátá, nítorí pé ìwọ ni Ọlọ́run ẹ̀rù tí ń gbé gbogbo tí ń ṣẹ̀rù mi àti jìnnìjìnnì láti gbé gbogbo ṣe jìnnìjìnnì mi. Kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára nínú rẹ̀, kémi wá jẹ́ ẹ̀rù àti gbé gbogbo tí ń ṣẹ̀rù mi àti jìnnìjìnnì tí gbogbo ṣe jìnnìjìnnì mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìjẹ́ pé gbogbo kíbi àti pé kóra jọpọ̀ níbi ní búburú ní àdára nítorí ti tèmi, ikú, iná àti àrá ni ọmọ tún wọn ká. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ Àní gbogbo kíbi tí wọ́n ti gbé kọ́ra wọn, àní gbogbo tí wọ́n ti gbé ń gbègbèsè ibi nípa mi, orí ara wọn ni wọ́n fi mọ ọ̀run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbogbo ìfún agbègbè mi lódìdí. Àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjùlọ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Nínú rẹ, àyà tó sọ mi di ẹ̀rù tí gbogbo ti àti ẹ̀rù tí ń gbẹ̀rù mi lọ pátápátá. Àtúbọ̀ sọ mi di jìnnìjìnnì tí gbogbo ṣe jìnnì mi ní pátápátá. Ayé rẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Àyè kún mi fún ẹ̀mí mímọ́. Mo ní ó kún mi fún agbára rẹ nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, àní kí mo tó wá jẹ́ ẹ̀rù ńlá nínú ẹ̀ bó ṣe jẹ́ lọ. Àní jìjìnnà nínú ẹ̀ bó ṣe jẹ́ lọ. Àní jẹ́ pé gbogbo mi kí n gbé kọ́ àjọpọ̀ níbi ní gbogbo nígbà tí ara nípa mi. Èyí dá ikú àti ara àyọ̀bọ̀ tún wọn kà níbẹ̀. Àní gbogbo tí wọ́n gbé gbé iṣẹ́ ibikíbi yóò kó nípa mi. Àní orúkọ Jésù Kristi. Àní ìwọ fọwọ́ ara wọn ṣe àwọn gbogbo ìgbésẹ̀ ibikíbi tí wọ́n gbé nípa mi. Àní orí ara wọn yóò mọ̀ ṣe lórí. Olúwa kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ẹ̀yà sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì nínú ẹ̀jú àti wá lọ. Àní gbogbo ẹ̀rù tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi. Àní jẹ́rìí tí ń gbé gbogbo ṣe jìnnìjìnnì mi. Olúwa, ẹ̀yà sọ ọdún agbéwọ̀ mi di. Ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí àtàgbára rẹ. Ẹ̀yà kì í di ẹ̀rù àti jìnnìjìnnì láti gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì nínú ọba. Ẹ̀yà kó sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì láti gbé jìnnìjìnnì sọ tí ń sọ tí ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù àti jìnnìjìnnì nínú ọba nínú rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Èyí dẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbéwọ̀ mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run ayérayé, gbogbo tí ń ṣe ilẹ̀ mi, gbogbo tí ń ṣe ìpè mi, ògo mi àti ire ayé mi, mo fẹ́ gbà padà. Àkókò mi láti gba gbogbo ẹ̀ padà. Iná ẹ̀mí mímọ́ àti agbára, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ̀ láti lè rí gbogbo ẹ̀ gbà padà láì kù ẹyọ kan, Olúwa gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún. Àní orúkọ Jésù gbé wọ̀ mí. Àní àkókò mi láti gba gbogbo tí ń ṣe ilẹ̀ ìpè mi, ẹ̀tọ́ mi àti ire mi àti gbogbo tí ń ṣe ire mi padà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ọ̀yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀. Àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀. Ọ̀yá gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ sì di gbà padà fún báyìí. Ọ̀yá kọ́ bẹ́ẹ̀ sì gbà padà fún báyìí. Àní kọ́ bẹ́ẹ̀ sì gbà fún báyìí. Ọ̀yá gbogbo ẹ̀kọ́ bẹ́ẹ̀ sì gbà fún báyìí. Láì kù ẹyọ kan. Ọ̀yá kọ́ bẹ́ẹ̀ sì di gbà padà fún báyìí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀. Àní pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn gbé wọ̀ mí lódidi. Nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ̀, àní gbogbo tí ń ṣe ilẹ̀ mi, ìpè mi, ẹ̀tọ́ mi, ire ayé mi, kọ́ bẹ́ẹ̀ sì di gbígbà padà fún mi sẹ́. Àní kọ́ bẹ́ẹ̀ sì di gbígbà padà fún mi. Àkó di gbígbà padà fún mi. Láì kù ẹyọ kan, kó di gbígbà padà fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Àní kó di gbígbà fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run. Àní kó di gbígbà fún ti gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run rẹ̀. Olúwa fi àdúrà tí ó béèrè ọkàn agbára rẹ̀ hàn lórúkọ Jésù, yà kó fún mi àtàgbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìkórè ayọ̀ ló yẹ mí. Ọ̀yá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kọ́ mi fún ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ̀. Kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtó láìṣẹ́kù, ní àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́ni láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga, àṣeyọrí, ohun rere ayọ̀ gbogbo. Èyí tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn rere, ẹ̀bùn pípé láti òkè láti orí ìtẹ́ mímọ́ wá. Olúwa kún fún ẹ̀mí àtàgbára láti mọ kórè ayọ̀ wọ̀nyí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbéwọ̀ mi lódidi. Ọgbọ́n, ìmọ̀ àti òye bàbá, ẹ̀yà wá ìṣọ̀dá fún bàbá lódidi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ tó ga tó tóbi jùlọ, àní ni mo fẹ́ bọ́ kó. Ọ̀yá agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ, àní tí mo lè láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ọ̀yá yọ̀ǹda rẹ̀ fún mi. Tí mo agbára tó bí ọ̀yá kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní bí wọ́n gbà àti gbé àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́, kí bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìní tó láì ṣẹ́kọ̀ọ́ láì ní àkùnwọ́n dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kò sẹ́ láti gbà. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ òbùkún, ọlá, ògo, ìgbéga àti iṣẹ́ rere rẹ tó kún gbogbo tí ṣe ìbúrẹ́ rẹ̀ bùkún pé láti òkè láti òkè mẹ́wàá. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Ọ̀yá kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Ọ̀yá kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Láti wá bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára ṣe. Àní láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àní láti mọ kórè ayọ̀ tó àìsàn àní àkùnrin ṣe rere. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára rẹ. Tí wọ́n bá tó fi Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nítorí ọ̀rọ̀ rẹ tí ìwọ gbé ga ju gbogbo orúkọ rẹ lọ. Nítorí pé ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì í fi ìyìn rẹ fún ère gbígbẹ́. Ọ̀yá, dá sí ọ̀rọ̀ ayé mi. Jẹ́ kí ayé mi kó tó bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀ nínú ògo lọ. Jẹ́ kí gbogbo tí ń ṣe ilẹ̀kùn oore mi kó ṣí fún mi pátápátá ju bó ṣe ṣí lọ, àti ọ̀run ògo, ìgbéga àti ìṣe rere mi kó ṣí pátápátá fún mi ju bó ṣe ṣí lọ. Àdúrà rẹ dà Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àní ọ̀rọ̀ ayé mi dọwọ́ rẹ̀, nítorí ọ̀rọ̀ rẹ̀ èyí tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ, àní nítorí ògo àti ìlógo rẹ̀ tí wọ́n kì í pín pẹ̀lú ẹnikẹ́ni, tí wọ́n kì í sì fi tí kì í fi fún èrè gbígbẹ́ pẹ̀lú. Ní orúkọ Jésù, yà dá sọ̀rọ̀ ayé mi ju tàtẹ̀wá lọ. Èyí tá ayé mi ẹjọ́ kọ́ gba ìpadà rí pápá tàtẹ̀wá lọ. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí ní fọ́ nínú ògo tàtẹ̀wá lọ. Olúwa, kì í ṣe fún mi, kì í ṣe fún ènìyàn mọ́, fún ògo àti ìlógo rẹ̀ mọ́ ni, nítorí ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ̀ lọ, nítorí pé gbogbo ògo àti tiwọn lọ́wọ́ àìní ṣe, ìwọ kì í gbé ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni. Ọ̀yá, àìdá sọ̀rọ̀ ayé mi, àtúbọ̀ mú ayé mi fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ, àtúbọ̀ mú ayé mi fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ, àtúbọ̀ mú ayé mi gbilẹ̀ nínú ògo bó ṣe gbilẹ̀ nínú ògo lọ. Olúwa, àtúbọ̀ fi oore rẹ̀ ayọ̀ tẹ́ mi lọ́rùn bó ṣe tóbi náà lọ. Bàbá, fi gbogbo agbára tó fi jọ́ lọ́rùn yà bá mi ṣe, yà fi gbogbo agbára tó fi jọ́ lọ́rùn yà fi bá mi ṣe. Wàá bẹ̀rẹ̀ sí àṣepé ayọ̀ oore nínú ayé mi, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo bó ṣe fọ̀ lọ. Àyíká ayé mi kó tó gba ìpadà rere pápátá, àyíjó ti gba ìpadà lọ, kí gbogbo ògo yóò sì wọ́n jẹ́ ti mo ṣe tirẹ̀. Olúwa, fún mi ayé agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tí ìwọ ò bá ṣe, ta ni yóò ṣe? Èmi kò rí. Ìwọ nìkan ni mo ní láyé yìí àti ní ọ̀run. Ṣàṣepé ayọ̀ nínú ayé mi pátápátá. Ṣe àṣepé ayọ̀ nínú ayé mi pátápátá. Bàbá, fi gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo àṣẹ tó fi jẹ́ Ọlọ́run ni, ya fi yí ìta ayé mi pátápátá ju bí mo ṣe ń retí àti bó ṣe lérò lọ. Jẹ́ kí ayé mi túbọ̀ mọ fọ̀ nínú ògo ju bó ṣe fọ̀rùn lọ. Jẹ́ kí ìṣẹ̀lẹ̀ ayọ̀ rere kó túbọ̀ mọ ṣẹlẹ̀ nínú ayé mi ju bí mo ṣe retí àti bó ṣe lérò lọ. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, ayérayé o, àní bí ìwọ ò ṣe, ta ni yóò ṣe? Ta ni mo ní láyé àti lọ́run bí kò ṣe ìwọ? Ìwọ nìkan ní agbára àṣà tó jẹ mi. Èyí ni mo ṣe ké o ní orúkọ Jésù Kristi. Gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, àní gbogbo ọ̀nà tó bá fi jọ́ Ọlọ́run ni, àní gbogbo àṣẹ tó fi jọ́ Ọlọ́run ni, àní gbogbo ohun tó fi jọ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù Kristi. Ó yá lò lórí ayé mi, ó yá lò lórí ayé mi, ó yá lò lórí ayé mi. Gbogbo tí ṣe ire ayọ̀ mi báyà àti kọ́bẹ̀sì tèmi lọ́wọ́, àní torí ògo àti ìlógo rẹ̀, ó yá àìrí ìrẹ́lẹ́ gbogbo akọ́bẹ̀sì bá sì mú ṣe. Ó yá àìrí bẹ̀rẹ̀ sí bómi fọ̀ nínú ògo, ó yá bẹ̀rẹ̀ sí mú mi sọ̀rọ̀ nínú ògo, ó yá bẹ̀rẹ̀ sí fàyè gbà mí ní rere. Ayérayé, yí gbogbo tí ṣe ìtayé padà sí rere pápátá, yí gbogbo tí ṣe ìtayé padà sí rere pápátá, fi àjù àti tóbi agbára kan lẹ́yìn pápátá, jẹ́ kí gbogbo ògo ìyára kó túbọ̀ jẹ́ ti bó jẹ́ tirẹ̀ lọ. Èmi àìní èmi mọ́ bẹ̀rù, gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, ẹ̀yà á túbọ̀ fi bá mi lò, á túbọ̀ fi bá mi ṣe, á túbọ̀ fi bá mi lò, á túbọ̀ bá mi ṣe. Ọlọ́run ayérayé o, ọ̀yá bàbá, fi agbára rẹ hàn, ọ̀yá fi tóbi rẹ hàn, ọ̀yá fi agbára rẹ hàn, ọ̀yá fi tóbi rẹ hàn. Jẹ́wọ́ àìní pé ìwọ ni Ọlọ́run, àníṣe pé lẹ́yìn ọkọ̀ sọ́nà kankan mọ́. Ìwọ nìkan ní àṣà àti agbára àti ìgbẹ́kẹ̀lé mi. Àṣà ti fìdí rẹ̀ múlẹ̀ wípé èmi ò gbójú mi sórí òkè wọn ni, àní mo ní ìrànlọ́wọ́ mi ti wá, ìrànlọ́wọ́ mi tó wọ Olúwa wá, ẹ̀yìn tó lọ́run àtàyè. Bàbá àti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, ọ̀yá dìde fún ìrànlọ́wọ́ mi. Èyí tá ayé mi jọ́kọ́ gba yípadà ní pápátá, àní bẹ̀rẹ̀ sí mú ayé mi fọ̀ nínú ògo kọ́ báyẹ̀ bó ṣe fọ̀ lọ. Àní àṣẹ ìrọ̀rí gbogbo ya kọ́bẹ̀sì wá sí mo ṣe fún láì múlẹ̀ àkàndá ni. Ẹ̀yà gbogbo tó fi jọ́ Ọlọ́run ni, àní gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, gbogbo tó fi jọ́ Ọlọ́run, ẹ̀yà bẹ̀rẹ̀ sí mú ayé mi ṣàṣe bá mi mi ṣe rere, àyíjọ àti wá lọ, bẹ̀rẹ̀ sí mímú fọ̀ ní ògo àti wá lọ, àbẹ̀rẹ̀ sí mímú gbilẹ̀ fún ìjà àti wá lọ. Ọ̀yà ayé ìta ìpa pátá ju àti wá lọ, jẹ́ kí ìgbà ọ̀tun rere kọ́ pẹ̀lú ayé pátá ju àti wá lọ, kí gbogbo ògo sì mọ̀ jẹ́ tirẹ̀. Ògo ni fún A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ ìgbèrú, ìjà, ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí, pàṣẹ ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ mi tòmí, ẹ bẹ̀rẹ̀ sí fi lé mi lọ́wọ́. Èmi ò ṣe dá dúró, èmi ò ṣe dí lọ́wọ́, èmi ò ṣe dènà mọ́, èmi ò ṣe dènà náà mọ́ láti mọ́ ṣe rere, láti mọ́ gbilẹ̀ fún rere. Ǹjẹ́ mo pa ní àṣẹ ni, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run alààyè, ohun gbogbo tọ́lọ́run dá pátá, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kọjú sí mi, ṣe mí lóore, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ń ṣe eré ayọ̀ àti ẹ̀tọ́ mi tọ̀ mí wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Àìní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní ibi tí alágbára nínú Ọlọ́run alààyè, àní ẹnikẹ́ni ò ṣe dá, ẹnikẹ́ni ò lè dá mi dúró mọ́. Èmi ò ṣe dínà, èmi ò ṣe dínà, èmi ò ṣe dá dúró mọ́. Àní láti mọ ṣe rere, láti mọ fọ̀ nínú ògo, àní láti mọ sọ̀rọ̀ nínú ògo, láti di alábùkún fún. Ìdí mo ṣe pàṣẹ o lórúkọ Jésù Kristi, àní orúkọ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo tí Ọlọ́run dá pátá, gbogbo tí ṣiṣẹ́ Ọlọ́run pátá, ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí darí wá sọ́dọ̀ mi, àní pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ire, oore, ayọ̀, àní ẹ bẹ̀rẹ̀ sí darí sọ́dọ̀ mi. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe ayọ̀ wá fún mi, ẹ kó gbogbo tí ṣe ìbùkún wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe gbéga wá fún mi, àní ẹ bẹ̀rẹ̀ sí kó ṣe mi lóore sẹ́. Àní orúkọ Jésù mo pa láṣẹ o, àní gbogbo tí ṣe ire, ayọ̀, gbéga, ìbùkún, ó yá, bẹ̀rẹ̀ sí darí wá sọ́dọ̀ mi sẹ́. Ohun gbogbo tí Ọlọ́run dá pátá, ohun gbogbo tí ṣiṣẹ́ Ọlọ́run àrẹ pátá, àní ẹ bẹ̀rẹ̀ sí dá gbogbo tí ṣe ire, ayọ̀ wá sọ́dọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe ire, ayọ̀ àti ìbùkún àti gbéga wá sọ́dọ̀ mi sẹ́. Ètò pé èmi ò ṣe dá dúró mọ́, èmi ò ṣe dínà, èmi ò ṣe dènà náà mọ́, èmi ò ṣe takò mọ́, àní láti mọ ṣe rere, àní láti mọ gbilẹ̀ ní orere, láti mọ ṣàṣúra ayọ̀, láti mọ ológo lórúkọ Jésù mo pa láṣẹ o. Èmi ò dárábà, ohun gbogbo tí Ọlọ́run dá pátá, ohun gbogbo ṣe wọ́n, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kó gbogbo tí ṣe àìwá fún mi, ẹ gbogbo ṣe àtúntò àti ìrìnà fún mi, ẹ bẹ̀rẹ̀ sí gbogbo tí ayé ìdílé lọ́wọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀yin tọ́rọ̀ ìgbèrò, ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá lásán pé mi ọmọ rí gbà, tí í ṣe ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè, àtìlẹ́yìn láti sódò wa lásán pé ọmọ jẹ́ ìpín mi, èyí tí ń ṣe àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Ẹ̀yin wo ni ọ̀rọ̀ ìgbèrò? Èyí dálábà, ṣùgbọ́n mo pa láṣẹ ní orúkọ ti Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tẹ́ fi tọ̀ mí wá, tá fi pàdé ara wa. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tí fi tọ̀ yín lọ, tá fi pàdé ara wa. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tí a fi pàdé ara wa níbi ẹni tó yẹ ká pàdé ara wa. Mo sọ̀rọ̀ àṣẹ ya kọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọ̀rọ̀ àṣẹ lélẹ́yìí o, ẹ̀yin tí ọ̀rọ̀ ìgbèrò, ẹ̀yin pé àní ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá àti ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè lèmi yóò mọ orí gbà nígbà gbogbo níbi gbogbo, àtìlẹ́yìn àti sóní wa tí ń ṣe ti Ọlọ́run alààyè lèmi yóò mọ orí gbà nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ ọ̀yá, àní olú ẹ̀yin tó yẹ kẹ́ tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá pẹ̀lú agbára àti Jésù Kristi. Àní ẹ bẹ̀rẹ̀ tọ̀ mí wá pẹ̀lú agbára àti àṣẹ tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àní ẹ̀yin tó yẹ kí n tọ̀ lọ ní orúkọ Jésù Kristi, ẹ̀yà kí n bẹ̀rẹ̀ tọ̀ lọ pẹ̀lú aṣọ agbára tó wà ní Jésù Kristi. Àní ẹ̀yin tó yẹ ká padà yá, ká bẹ̀rẹ̀ sí padà wá báyìí ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tí a bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, èyí tó yẹ kẹ́ tọ̀ mí wá, èyí tí bẹ̀rẹ̀ sí tọ̀ lọ, èyí tó yẹ kí n tọ̀ lọ, èyí tí a bẹ̀rẹ̀ sí padà wá, èyí tó yẹ ká padà ara wa, èyí tí a bẹ̀rẹ̀ sí àmì fọjá àfi ń dàsára wa ní orúkọ Jésù, akọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, èyí tí bẹ̀rẹ̀ sí tọ̀ mí wá, èyí tó yẹ kẹ́ tọ̀ mí wá, àyè tí fi tọ̀ lọ, èyí tó yẹ kí n tọ̀ lọ, èyí tí a fi padà wá, èyí tó yẹ ká padà wá ní orúkọ Jésù, akọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìfẹ́ mọ̀ ẹ̀yin wo lẹ́ ṣe àbí bó lẹ́ ṣe jẹ́, ibo lẹ́ wà. Ẹ̀yin tẹ́ pẹ́ra ní ayọ̀lẹ́nu anára àfọ̀gùnjà ní afàgbọ́dún ṣòfò. Tẹ́ ní ẹ kò ní gbọ́ nígbà tẹ́ sọ́ra di Fáráò, tẹ́ sọ́ra di Ámọ́nì, tẹ́ sọ́ra yín di Ákánì, àbí àwọn mìíràn, mi ò fẹ́ mọ̀ ní tẹ́ ń ṣe. Orúkọ yòówù kẹ́ mọ̀ jẹ́ kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n ohun kan ṣoṣo tí mo ní sọ ni wípé kí ni, láti àkókò yìí lọ, iná tí ń ṣáájú Olúwa tí ń jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run ni mo pè lé yín lórí, àti gbogbo agbára yín. Ọ̀yá, ẹ jó run térútérú, kẹ́ sì kú dànù, kẹ́ ṣòfò dànù láìsí àánú kankan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pera ní ayọnilẹ́nu, anilára, afinisùn, alátakò, àbí olùyọ ní ayọnilẹ́nu, olùdènà àbí olùdíwọ́ ayé mi láti mọ fọ̀ nínú ògo, láti mọ fọ̀ nínú òmìnira. Tẹ́ ẹ sọ pé ẹ ò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn lẹ́yìn mi sẹ́. Tẹ́ ẹ sọ di Fáráò, tẹ́ ẹ sọ di Ákánì, tẹ́ ẹ sọ di Ámọ́nì, àti tẹ́ ẹ sọ di ọlọ̀tẹ̀. Èmi ò fẹ́ mẹni tẹ́ ẹ ń ṣe, ìfẹ́ mọ bí tẹ́ ẹ wà, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́, àti ẹ̀yin àti gbogbo agbára yín. Iná tí ń ṣáájú Olúwa tí ń jó àwọn ọ̀tá rẹ̀ run, òun ni mo pè fún yín o lórúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí run dànù. Àní ọ̀ àwọn pa ní àṣẹ ni ní orúkọ Jésù. Iná ajónirun Ọlọ́run alààyè tí ń ṣáájú Olúwa tí ń jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. Ọ̀yá, ó jó yín run pápátá báyìí, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti gbogbo ìgbìmọ̀ yín. Ọ̀yá, ó jó yín run pápátá báyìí. Ọ̀yá, ó jó yín run pápátá, ẹ ṣòfò dànù pápátá, gbogbo pátá, ẹ ṣòfò dànù pápátá. Ẹ̀yin tí gbèkùn, ẹ wọnú gbèkùn gbére lọ. Àní ẹ̀yin tí gbèkùn, ẹ wọnú gbèkùn gbére lọ. Ẹ̀yin tí kú, ọ̀yá, ẹ kú dànù pápátá láìsí àánú. Ẹ̀yin tí kú, ẹ kú dànù láìsí àánú. Ẹ̀yin tí sísọnù, ọ̀yá, ẹ sọnù pápátá láìsí àánú. Ẹ sọnù pátá láìsí àánú. Ẹ̀yin Tí wèrè ọ̀yà ẹ ya wèrè dànù ní orúkọ Jésù láìsí àná. Àní ẹ ya wèrè dànù láìsí àná. Ẹni yòówù kó wù kẹ́ jẹ, àní ẹ ya wèrè dànù láìsí àná. Àní ẹ sọ̀rọ̀ dànù láìsí àná ní orúkọ Jésù. Mo padà ṣẹ ẹni yòówù kó wù kẹ́ jẹ. Ìjọba ti kọ́ nípa tèmi wípé àní ẹnikẹ́ni ọmọ sì yọ mí lẹ́nu mọ́, ètò pé mi ò ṣe dá dúró, èmi ò ṣe di lọ́wọ́, èmi ò ṣe dè lọ́nà, èmi ò ṣe dá mọ́ ní lára, èmi ṣe dá ní mọ́ fàkókò rẹ̀ ṣòfò mọ́. Ètò pé tí Ọlọ́run lèmi ṣe, ọmọ oore ọ̀fẹ́ ni mí, àní ọmọ àánú lèmi ṣe, oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run nípa ẹ̀mí gbé, àní oore ọ̀fẹ́ àti àánú nípa mi ṣe. Èmi ń gbé nínú oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run alààyè. Èmi ò ṣe dá, èmi ò ṣe dúró, èmi ò ṣe dìde mọ́, èmi ò ṣe dènà mọ́, èmi ò ṣe fàkókò rẹ̀ ṣòfò rẹ̀ mọ́, èmi ò ṣe fi ìgbà rẹ̀ ṣòfò mọ́. Àní tó pé tí Ọlọ́run lèmi ṣe, àní tí oore ọ̀fẹ́ lèmi ṣe, àní nínú àánú àti oore ọ̀fẹ́ lèmi tún gbé. Ẹni yòówù kó wù kẹ́ jẹ, mi ọ̀fẹ́ mọ́. Àní tẹ́ pẹ́ ní kì í gbọ́ kì í gbà Fáráò ànífẹ́ akáni àdìjọ́gbó alimọ́ni àyọlẹ̀tẹ̀ láti mọ gbógun tí ayé láti mọ yẹ̀mí ọ̀nà ẹ̀rùn dànù èyí dájú olórí Ọlọ́run alààyè àyè tí ń jó gbogbo àwọn ọ̀tá ìrònú gbogbo lórí ọ̀yà àyè ojú olórí pátá àti ẹ̀ tí wọ́n bá yẹ jù fún dànù. Ẹ̀yin tí kú ẹ kú dànù, ẹ̀yin tí nínú ẹnu dànù, ẹ̀yin tí gbèkùn ẹ wọnú gbèkùn gbére lọ, ẹ̀yin tí jákùrẹ́ ẹ jákùrẹ́ pátá, ẹ̀yin tí wèrè ẹ yá wèrè kẹ́ sí dànù pátá láìsí àdúrà. Àṣẹ ni wọ́n pa ẹgbẹ́ ipá gbà àti A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún títí bàbá agbára lórí ayé mi, fún gbogbo rere tí wọ́n tún ṣe ní ayé mi ní òwúrọ̀ yìí, fún ìtí ẹ̀ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí. Mo mọ rírì rẹ láyé, gba ọpẹ́ àti àdúrà pọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Olúwa, mo sọ wípé o ṣé. Ọlọ́run ayérayé, mo sọ wípé o ṣé. Atóbi jùlọ, mo dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára rẹ nínú ayé mi ní àkọ́tún náà rẹ, fún gbogbo rere ayọ̀ iṣẹ́ ìgbà iṣẹ́ tí wọ́n tún bẹ̀rẹ̀ ṣe ní ayé mi ní òwúrọ̀, fún gbogbo àdé rere ayọ̀ rere tí wọ́n tún ti bẹ̀rẹ̀ ní ọ̀kọ̀tún ayé mi ní òwúrọ̀, fún ọ̀ṣẹ̀ tí wọ́n ṣe ní ọ̀ṣẹ̀ rere fún mi nípa gbàtà àṣẹ rẹ. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Atóbi jùlọ, Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, fún gbogbo àtìlẹ́yìn rẹ, fún gbogbo ìrànlọ́wọ́ àti ṣelógo rẹ ayé mi. O ṣé, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, Ọlọ́run àwọn ọlọ́run, ẹlẹ́dàá ayé àti ọ̀run. Ògo ni forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí tí mo ṣe kéwu, Olúwa síwájú àti ọmọ gba ògo lọ, ẹ̀yà mọ̀ gba ẹ̀yìn lọ, ẹ̀yà mọ̀ gba ògo lọ, ẹ̀yà mọ̀ gba ẹ̀yìn lọ, mọ̀ jẹ́ ìragbára síwájú àti ọjọ́ títí èmi yóò mọ̀ yàn ọ́, àlè bẹ́ẹ̀ mọ̀ gbórúkọ rẹ ga. Olúwa, wọ́n á tún kéré ẹ̀kan sí ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ, ìjọba rẹ àti àṣẹ rẹ, ìwà aláyà àti títóbi rẹ, Olúwa, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni Ọlọ́run wa túbọ̀ sọ̀kalẹ̀ ní ọ̀tún gbó sọ̀kalẹ̀ lọ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, láti mọ darí, láti mọ fi amọ̀nà, láti mọ ṣàṣepọ̀ ìlú ayé nìkan gbó ṣe lọ. Olúwa túbọ̀ sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀, á túbọ̀ sọ tóbi rẹ kalẹ̀, á túbọ̀ fi wà láyé rẹ bó ṣe fi hàn jẹ́ gbogbo kókó tó bọ̀ jẹ́ bó jẹ́ pàtàkì lọ, á túbọ̀ mọ kọ́ wa, á túbọ̀ síwájú, á túbọ̀ mú amọ̀ ìfẹ́ ìgbó ṣe wa lọ. Má ṣe fi wá sílẹ̀ dá wa nìkan ìjọba àwọn kan dá wa ṣe wá túbọ̀ náwó ọ̀tún wa gbára láti mọ fi ṣiṣẹ́ ìgbà iṣẹ́ àánú ayé wa gbó ṣe lọ. Ògo ni fún ọgbẹ́ pọ̀ ti ṣe títí àmọ̀ ìyá mọ̀ gbórúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Alágbára o, ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, apánupọ̀ aṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo àṣìpá ìròyìn tí wọ́n tó ṣe ní agbá ọpẹ́ àti ìyìn fọ́ọ̀ṣẹ̀ tó ṣe ní ọ̀sẹ̀ ìbùkún, ọ̀sẹ̀ gbéga fún agbá ọpẹ́ àti ìyìn fọ́ọ̀ṣẹ̀ tó ṣe ní ọ̀sẹ̀ rere fún agbá ọpẹ́ àti ìyìn, nítorí pé ìgbéga, ayọ̀, ìbùkún, ire gbogbo yọmọ jẹ́ tiwa ní gbogbo ọ̀nà bá agbá ọpẹ́ àti ìyìn títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ga. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣe tiwa ní rere. Ayé wo tún mọ ìdààmú ìkorò ìbànújẹ́ mọ́, ṣùgbọ́n ọbẹ̀ sì pọ̀ sí ní ìyanu ayọ̀, ọbẹ̀ abẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú bùkún bọ́nú bùkún, inú àṣírí bọ́ sínú àṣírí. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ orúkọ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje.
Hallelujah, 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 hallelujah. Ògo orúkọ lókè ọ̀run.
Àmín, àmín,